Hello, brethren.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yà ìpéjọpọ̀ ní búrẹ́dì.
We are going to be talking about the chronicles of the entertainment industry in Nigeria.
A fẹ́ máa sọ̀rọ̀ nípa àwọn celebrity tó ní kúrú náà kúrú sapá làpálàpá ìlà lápàdì.
But before I proceed,
Ká tó tẹ̀síwájú,
let me digress a little.
Wọ́n láwọn fẹ́ disgrace ara wọn díẹ̀.
Femi Adebayo was so deliberate in his attempt to conquer the sargon that was emitting from the jargon.
Wọ́n sọ pé kó kìlọ̀ fún Fẹ́mi Adébáyọ̀ wa tó wù nínú jagunjagun kó má try ẹ̀ láti lọ wù lọ́dọ̀ àwọn sójà o. Tó bá lọ wù lọ́dọ̀ àwọn sójà tó jẹ́ jagunjagun, tó bá gbá mú, Késárì ò ní lè rescue rẹ̀ o. Kódà agẹmọgán máa méré ni kó má padà lọ fòbì fòṣà.
In the scriptures,
Wọ́n sọ pé àwọn àmọ̀kòkò sọ pé
it says, "Give unto Caesar what belongs to Caesar."
Wetin be this?
Fún Ibrahim tẹ̀lẹ̀ tó bá ṣe ń gbowó oríta, ìyẹn Késárì, tó bá ṣe ń gbowó oríta, kó máa mú ìdá mẹ́wàá tẹ̀mí wá.
In the line of this breakfast, there is no burner that is big enough that can fry the amount of puff puff that 10 million people will eat in a row. Somebody say, "Yeah, yeah."
Yeyeye yeyeyeyeyeyeye, ah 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 eh ah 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 ah, ooh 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 ooh. This kind of gbedu e dey japa. Okay, let's go, eh, let's go, eva, let's go. Ikọ́ tí wọ́n sọ ni wípé kí Burna Boy gbẹ Burna Boy gan padà jẹ breakfast ní London.
Jesus, Jesus.
Eli Rancho Kukamungalia, the devil is a liar.
Wọ́n sọ wípé àwọn láìka wọn máa lọ sí ìlú tó ń pè ní Kakochuka Mongalia wípé torí pé David ó ti di lọ.
See, in this country, we have over 200 million people. It is only one Tunde that has the kind of head not to denigrate, but to realize the fact that it is only God that can bless Africa.
Wọ́n ní Túndé Ednut ló ní oríṣiríṣi àwọn ìdí lọ́wọ́ náà ló mọ ibi tó ti ń ráwọn ìdí ibú yẹn, ìdí àràbà, Ìdí Arere, ìdí Sango, ìdí mọ̀kó, àwọn ìdí ràbàtà, ìdí bàǹbà tó máa ń post ní every Friday ní God Bless Africa.
You see, there is a man in that Nollywood industry. He is heavily talented that each time you are watching his movie, it shatters your expectation beyond the hemoglobin.
Wọ́n sọ wípé kí wọ́n sọ fún Ibrahim Chatta, ẹmu tó ń mu ti pọ̀ jù, kí ló dé ṣọ́fi ṣe mú.
See, in this country, we have over 371 tribes in this country. It is only Funke Akindele that comes from the tribe called Judah.
Ayétòrò láti bí Jennifer kó tó lọ sí Street of Buka o. Nígbà tó kúrò ńbẹ̀ ló bá di Ṣìmọ̀sòbè mi ìmọ̀ ibi tó ti ń rìn o, tó tún ti lọ kó tribe called Judah.
Ah, Lima, Kinsa, Rinta, La Campari, Ali, Raka, Ragada, Bragada, Shakala, Sunta.
Wọ́n sọ wípé àwọn like Rita Dominic, òun àti Linda Nkechi.
We will proceed regardless.
Wọ́n sọ wípé kò sí nǹkan tẹ̀lé báwọn sọ, àwọn ìgbálẹ̀ àwọn.
You see, there is no how you can be musically talented. You can never surpass that kid that possesses the skill set of a wizard. A little exaggeration on that kid and wizard.
Wọ́n sọ wípé nígbà tí Wizkid sọ kọ́kọ́rọ́ lé ẹnu, àwọn oṣó àwọn ló bá wa, àwọn dìgbòlùjà àti lálùdé.
Ṣó o ṣí èrè?
I never said anything like that. But we shall proceed regardless. You see, still on that Nollywood industry,
Wọ́n sọ wípé àwọn máa ń jalè káàkiri.
There is a lady called Kemiti. She was a makeup artist few years back. But now, due to hard work, she has become so successful that today I can bet you she didn't see this coming.
Wọ́n sọ pé kí wọ́n sọ fún Àǹtí Sídí the interviewer kí ló fọ́ wọn lójú kan.
Okay. In this game of life, entertainment industry is very, very, very essential. That we cannot but quantify the fact that even Don cannot produce a beat without adding a little bit of Jazzy in it.
Wọ́n sọ wípé Don Jazzy kò lè jẹ rice kó má mu kùnú sí.
That is why Ayra Starr has a lot of commas in her financial encyclopedia.
Òun ní Ayra Starr tó bá ti fẹ́ kọ nǹkan sórí social media, ó máa ń fi comma sí.
Let me remind you people, somebody has to tell Rema not to calm down.
Wọ́n sọ wípé àwọn fẹ́ rán yín lọ sẹ́wọ̀n.
Because when Rema did calm down, He was able to garner over a billion streams on those musical platforms.
Wọ́n sọ pé kẹ́ sọ fún Rema o kó ṣú ara ẹ̀ kó má padà dèrò Ghana.
I will rephrase.
Wọ́n sọ wípé àwọn fẹ́ fọ ojú àwọn.
Somebody has to remind Rema.
Wọ́n sọ wípé àwọn fẹ́ rán àwọn èèyàn lọ sẹ́wọ̀n.
Somebody has to tell him that he must not calm down. Because that song, Calm Down, was able to garner over a billion streams on those musical platforms for him.
Wọ́n sọ pé kẹ́ sọ fún Rema bóòwù kó calm down, bóòwù kó má calm down, kó má padà dèrò Ghana.
Brethren,
Ẹ̀yin àpéjọpọ̀ ní búrẹ́dì.
Mommy is having a grammatical catastrophe. Mommy,
Ṣá.
You are creating catastrophe grammatically.
Hele.
Ranto Linda Santa Linkepakunda Grammalista.
Wọ́n sọ wípé àwọn fẹ́ open kúdà.
I will rephrase.
Wọ́n láwọn fẹ́ fọ ojú àwọn.
When Davido decided to be unavailable, he did that just for all of you to feel it.
Wọ́n sọ wípé ní ìgbà tí àwọn ò ráyè recharge sí orí fóònù àwọn, Davido òun ló jẹ́ kó wà available tó recharge fáwọn.
Mommy, is everything copacetic?
Ṣá. Wọ́n sọ wípé àwọn like Coke tó tutù dáadáa.
I said, I always advise people that when you are going to the airport, always make your luggages and baggages to be simple and portable.
Àní interview kékeré báyìí òun ni Simple ṣe tí Portable ti bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́.
In that Nollywood industry, there are a lot of fine guys. But there is this particular fine guy that his beauty is beyond the encyclopedia you can decipher. That is why a lot of ladies are flocking around in his DM.
Wọ́n sọ wípé Sàró nínú Aníkúlápó tí kò bá ṣọ́ra ṣe, kó má jẹ́ wípé Arọ́lákẹ́ ó máa padà bójú ẹ̀jẹ̀.
I said there are a lot of fine guys in that industry.
Sàró tó wà nínú Aníkúlápó.
There is this particular guy that his beauty is so timid. Underline the timid. That a lot of girls flock around in his DM.
Wọ́n sọ wípé kí wọ́n sọ fún Tìmínì kó ṣọ́ra ṣe.
Ah. Mommy, I think you are grammatically here.
Ṣá.
Mommy, you are creating a grammatical catastrophe.
Ṣá. Wọ́n sọ wípé àwọn ní kàtà ó dẹ̀ ti pẹ́ gan tó ti ṣe àwọn ṣe fẹ́ kọlu katapila.
Still under Nollywood industry. If you want a very catastrophic wedding, try and marry Wunmi Toriola and Mide Martins under the same roof in the movie. You will testify to what I'm saying.
Wọ́n sọ wípé wọ́n títí ẹ bá fẹ́ bàjẹ́, táyé ẹ bá fẹ́ polúkúrúmuṣu, títí ẹ fẹ́ yẹ, ìwọ try láti fẹ́ Mide Martins àti Wùmí Toríọlá nínú fíìmù síbì kan náà. Wọ́n kàn máa kọ a ò fẹ́ kó lọ Kìkì Bákàrè ló lè wòye.
Ah, brethren,
Ẹ̀yin àpéjọpọ̀ ní búrẹ́dì.
At this point,
Níbi tá a dẹ̀ bá dé yìí,
we will be drawing the curtain.
Kó ní kálukú báyìí kó kẹ́kọ̀ọ́ ẹ̀ ní.
Because this mommy is giving me a translatory problem that is actually giving me an acute headache.
Wọ́n sọ wípé orí àwọn ńlá náà làwọn ṣe fẹ́ lọ ṣe operation.
Mommy,
Ṣá.
the words that are coming out of my mouth is different from the words that are coming out of your mouth.
Hey, Daddy, mi ò understand nǹkan tẹ́ ẹ sọ. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ náà ni mò ń tú. Ṣé àwọn àtìgbà tẹ́mi ẹ máa gbà tẹ́mi ti lọ ṣe interpreter fáwọn èèyàn ni? Ẹ bèrè lọ́wọ́ Pásítọ̀ Remote, èmi interpreter ẹ̀ rí. Ẹ bèrè lọ́wọ́ wòlíì àgbà, ẹ bèrè lọ́wọ́ wòlíì àwòlé. Èmi tí mo ti interpret fún wọn síbẹ̀ tí bẹ̀rẹ̀ pé máa gbaṣẹ́ ránṣẹ́. What do you mean?
But òṣì ní gbogbo nǹkan tẹ̀ ń ṣe látara.
Ṣe òṣì bíi báwo? Ẹ jọ, níbo ni mo ti wrong? Gbogbo nǹkan tẹ́ sọ pátápátá òun ni mo sọ. Please.
If you think this suit is the thing that is fooling you,
Bàbá yìí ò mọ̀. Màá jọ ẹ lójú, màá wọnú ẹ, màá jáde.
Mommy, Don't let this suit fool you.
Ṣé you dey whine me? Don't let this one to fool you.
Suit, this jacket is different from the nonsense and that one that you are wearing. You have to tread very carefully. Don't think because I am standing here in my pedigree that I cannot handle you.
Oh, Very Dark Man tó sọ bẹ́ẹ̀ lánàá, níbo ló wà?
Ah, màá bà ojú yín jẹ́ gidi gan.
Èmi Èmi gan yẹ̀yẹ́ yín.
Ọmọ Ọmọ Mushin ni mí.
Máa kú ọ yín. Ọmọ Gbàgì lèmi gan, máa ṣèwéré fún ẹ. Ṣé you dey whine me?
You are not listening to what I'm saying. I was born in Mushin Olosha.
Èmi gan, Gbàgì ni wọ́n bí mi sí. Ṣé you dey whine me? Nìbàdàn, ó mọ kíkì Ìbàdàn ni. Ah.
Forget the grammatical decadence that is coming out of my mouth.
You to listen to yourself. Ṣé òyìnbó náà lẹ́sọ̀? Àwọn òyìnbó bú, àwọn òyìnbó tẹ́yìn ó gbòòrò lẹ́ máa sọ káàkiri gbogbo àgbáyé. Inú dictionary wo lòyìnbó tiẹ̀ wà?
I will run through you.
How much gan ló fún mi? How much yóò fún mi?
I will run through you.
Ó fún mi 1,500. Oh. Hey, I'm telling you, jẹ́ kí n máa bá kádàrá mi lọ and give me my balance.
Ẹ ní gba ṣíṣe kẹ́ tó kùn lé.
Give me my balance lẹ́rọ̀.